Daddy, ẹ lè máa kọlẹ̀kùn kẹ́ tó wọnú yàrá èèyàn.
Ìwọ ilẹ̀kùn wọn náà kàn kan tó wọ yàrá ẹ̀. Kí ló ń bò? Èwo ni mi ò tí ì rí bẹ́ẹ̀ tó ń bò?
Daddy, ẹ stop ẹ ní.
Máa tó aṣọ ẹ̀ ń sìn, máa tó aṣọ ọmọ ẹ lára lójijì. Ẹ Kí ló ń fọwọ́ kọ́fà?
Kí lẹ fẹ́?
Kí ló tawọ́ ẹ̀ síta gàǹgà? Ẹ gbà mí, wọ́n yẹn ti tó yìí. Ṣé o fi páàdì sí abẹ́ tó wẹ̀?
Daddy, kí lẹ fẹ́ náà? Ah.
Ó dà, mo fẹ́ ran iṣẹ́ ni. Fẹ́ kó lọ́ bá mi ra nǹkan wá lọ́jà ni.
Ẹ tí bá ṣe tán, máa wá bá yín.
Mi ò lè ṣe tán, máa jókòó díẹ̀. Wọ́n ọ̀rọ̀ ó yá, mo gbọ́dọ̀ fi páàdì sí.
Ah, ah, máa pariwo, máa pariwo. Ẹ fi mí sílẹ̀ o.
Pariwo máa dẹ̀ rí sí ẹnu tó bá ti pariwo. Mo bẹ ṣe ní ìṣẹ̀lẹ̀. Ṣé o máa wá bá mi tó bá ti ṣe tán? Kí lorúkọ fíìmù? Fíìmù ẹ ni mo fẹ́ wò, ó máa ń tì mí, ó máa ń tì mí. Àrífín mà nìyẹn, ó máa ń tì mí. Nọ́mbà tí lè jí òní bẹ́ẹ̀ mi, ó ti rí mi fín. Mo bẹ ṣeré, ṣùgbọ́n mo bẹ ṣeré. Ó sáré bàbá mi kó lè lọ bẹ̀, ṣùgbọ́n kí ló yẹ lẹ́sẹ̀?